Alhamdulillahi Rabbil Alamin. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi on point by two ṣe wà lénìí. Wọ́n ní àìsí níbẹ̀ ní àì bá wọn dá sí. Like, we may be on social media, but kò kí ń ṣe gbogbo nǹkan tó ń lọ lórí social media la mọ̀. Kò kí ń ṣe gbogbo nǹkan tó wà lórí social media la mọ̀. But tó bá wá ti di pé èèyàn tí èèyàn fẹ́ràn, àyànfẹ́ èèyàn, èèyàn rí tó ń sá sọ̀rọ̀ lemọ́lemọ́lemọ́ lórí social media, ẹ fẹ́ wò pé, "Ah, this is not normal ọ̀rọ̀ rẹ̀ bó ṣe máa ń sọ̀rọ̀, kí ló wá lè ṣẹlẹ̀?" Òun ló dífá fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí. Like Madam Yinka TNT ni mo rí tí wọ́n ṣáà ń sọ̀rọ̀ lemọ́lemọ́lemọ́. Mi ì tí ì gbé sí audio ńgbà yẹn. Mo ṣáà rí wọn, kí ló ń ṣẹlẹ̀? Madam Yinka TNT lélẹ̀. Mo bá tẹ audio, mo bá rí pé Madam Yinka TNT ń ṣépè. Mo ní, "Wá, Madam Yinka TNT ló ń ṣépè, kí ló dé? Kí ló fa ìpè tó báyìí? Kí ló fa ìpè tó tó báyìí?" Ah, like èèyàn tọ́lọ́run bá ti fún kò nídìí kó ṣépè. Tó bá ti sọ hóhà báyìí ló ṣe jẹ́, tó o bá believe, business tí wọ́n nìyẹn. Like mo wà pé kò yẹ kí Madam Yinka TNT lè mọ ṣépè, because èèyàn tó ṣépè, wàhálà. Ẹ̀yin tí ẹ wà lára di èpè ṣíṣẹ́, wàhálà. Èpè kò sí bó ṣe lè slow tó, ó máa jà. Èpè dẹ̀ ní either you are innocent or you are not innocent, ó sì máa jà, ó máa máa jà. Èpè bí àfọwọ́fà ni, kì í tètè tán. Mo ní ó yẹ kí Madam Yinka TNT ti lè mọ ilé, kò yẹ kí wọ́n lè mọ ṣépè. Kí ló wá ní ìdí tó fi wá ṣépè báyìí? Mo wá discover pé ọ̀rọ̀ Madam Dorcas àti Madam Lizzy Anjorin tó yé yín. Then kí ọ̀rọ̀ mi lè máa bá flow, I mean, not maybe tí n bá sọ̀rọ̀ mo lè má máa fi madam madam yẹn sí, so that kó ọ̀rọ̀ mi lè bá flow dáadáa. I am not here to support anybody, but láti showcase pé bó ṣe ń lọ yìí is not okay. Ẹ fura. Mo believe pé wọ́n ti bá wọn sọ, wọ́n ti bá wọn sọ, wọn ò gbọ́, because sometimes ago mo máa ń wo Lizzy Anjorin, but wọ́n á ti wá rí i pé ọ̀rọ̀ èpè ni pẹ̀lú Madam Esabod. Mo ní okay o, kò yẹ ká mọ worú kíní for now, ẹ jẹ́ ká filẹ̀. Èmi rò pé wọ́n ti parí ọ̀rọ̀ yìí ni, àṣé ọ̀rọ̀ yẹn gan ti degenerate to something else. So nínú fídíò yẹn mo wá understand pé Madam Yinka TNT ń ṣépè pé ó ń try láti vindicate ara ẹ̀. Sister mi, ẹ nídìí gbogbo yẹn, like ẹ nídìí ẹ. Aṣọ funfun tẹ́ ẹ wọ̀, Ọlọ́run má jẹ́ kí wọ́n bá yín da àlà epo àlà, aṣọ àlà tẹ́ ẹ wọ̀, Ọlọ́run má jẹ́ kí wọ́n bá yín depo sí i. Aṣọ àlà àti aṣọ funfun ni, Ọlọ́run ní jẹ́ kí wọ́n bá yín depo sí i. Ẹ nídìí láti ṣépè. Èpè máa ń jà no matter what. Ó yẹ kẹ́ ẹ mọ̀ yẹn dáadáa. So mo wá discover pé Dorcas wọ́n sọ pé ní ìsinyìí, ìgbà tó ń ti reply Lizzy Anjorin lórí èpè tó ṣẹ́ fún ọmọ òun, Dorcas náà wá ṣépè padà fún ọmọ Lizzy láti Florida. Ìgbà yẹn ni Madam Yinka TNT wá ṣẹ̀ṣẹ̀ wá rí èpè tó ń ṣẹ́, maybe because Madam Yinka TNT jẹ́ godmother fún Florida. Madam Yinka TNT ní ó ń vindicate ara ẹ̀ pé òun ń ṣe godmother anybody, because òun ò sọ fún pé òun jẹ́ godmother ènìyàn kankan. Then èpè tí Lizzy Anjorin ṣẹ́, òun ò rí. Tó bá yẹ pé àwọn rí ni, àwọn ò ti pè é sí àkíyèsí. Tí Dorcas nìkan làwọn gbọ́. Ó dàbí pé Dorcas wá sọ̀rọ̀ pẹ̀lú ìbínú pé she, Madam Yinka TNT wà aware, ó wà aware, wọ́n kàn pretend láti máa gbọ́ ti Lizzy yẹn ni. Ìgbà tó ń wá reply ti tòun ni Madam Yinka TNT wá ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ ti tòun. Like ẹ̀yin èèyàn, ẹ má bínú, mi ò mọ̀ bó ṣe máa relate story èèyàn. That's why tí ó fi ń ṣe báyìí ṣe báyìí. But normally it's not, this is not my line that we have to talk one or two things. Like àwọn obìnrin wọ̀nyí tí wọ́n ń ṣépè fáwọn ọmọ wọn, they are disgrace to motherhood. Disgrace ni wọ́n jẹ́ sí motherhood. Disgrace ni wọ́n jẹ́ fún ọjọ́ ìkúnlẹ̀. Disgrace ni wọ́n jẹ́ fún oyún oṣù 9 tí wọ́n gbé. Disgrace ni ọyàn tí wọ́n náà wọ́n fáwọn ọmọ. Kò bá mọ̀ jẹ́ pé bóyá iṣẹ́ abẹ lẹ fi bí àwọn ọmọ yẹn, disgrace ni. Ọjọ́ ìjọ tẹ ìjọ ìkúnlẹ̀ yín yẹn, either by operation or by actual, àwọn èèyàn tó ń sá káàkiri fún yín jọ yẹn, tó ń sá káàkiri, tó dúró tì yín, ọkọ ni, ìyá ni, bàbá ni, like you are disgrace lẹ jẹ́ fún wọn níjọ́ yẹn. Níjọ́ yẹn ẹ dójú tì wọ́n. Yes, ìdójútì gbàgbà. Then lápapọ̀, disgrace ní pátápátá fún gbogbo obìnrin àgbáyé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Then disgrace náà ni most especially fún Yorùbá community as a whole. Disgrace ni. Èmi ò wá ìbá láti support ẹni because wọ́n ti bẹ̀ yín, ẹ̀ gbọ́. Then the nǹkan tó ṣẹlẹ̀ ni pé táwọn ọmọ yẹn bá wá dàgbà, this is just like kíní yìí báyìí sìn yìí, àfi tẹ́ bá delete ẹ̀.
Record ni. Ṣé àwọn ọmọ yín, ẹ̀yin kàn bí lọ́wọ́ ara yín, ṣé àwọn ọmọ yín máa appreciate ẹ̀? Ṣé àwọn ọmọ yín máa appreciate èpè yẹn? Àbí ẹ rò pé èpè yẹn ò ní jà ni? Èpè yẹn máa bẹ̀rẹ̀ sí ní jà látara ìyá ni. Ẹ̀yin ò mọ̀ bẹ́ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní jà látara ìyá. Ẹ̀ ń ṣépè bí ẹni pé ẹ̀yin kọ́ lẹ bí àwọn ọmọ, because tó bá pẹ́ ẹ̀yin lẹ bí àwọn ọmọ yẹn, wàláì ẹ̀ ní ṣépè, wàláì tẹ̀lá ẹ̀ ní ṣépè. Kò yẹ kẹ́ ẹ ṣépè. Obìnrin tó fi oyún, tó fikùn gbóyún, kò ní ṣépè. Wàá rántí ọjọ́ tó bí ọmọ yẹn. O ò ní fi ọmọ ọlọ́mọ ṣépè, because ọmọ ọlọ́mọ tó fi ṣépè, o mọ̀ pé definitely táwọn náà bá ya wèrè bíi tiẹ̀, wọ́n dẹ̀ ẹ́ lóhùn padà. Ẹ wá ń jeopardize ẹ̀mí àwọn ọmọ yìí, ẹ wá ń sọ kádàrá àwọn ọmọ yìí, ẹ wá fi ń ta yín, ẹ wá sọ kádàrá àwọn ọmọ yìí, ẹ wá sọ di rédèrèdè. Like, is it supposed to be like this? Ẹ̀yin Yorùbá, ẹ wá àwọn obìnrin wọ̀nyí, wọ́n á ṣe rádaràda lórí social media, ẹ wá lè caution wọn. Wọ́n bẹ̀ yín títí, wọ́n bẹ̀ yín. Àwọn ẹlòmíràn tún support pẹ̀lú èébú láti caution yín, but you people, you refuse to shut up. Tó bá dọjọ́ iwájú, àwọn ọmọ yìí máa sú yín, àwọn ọmọ yìí máa sú yín, àwọn ọmọ yìí máa sú yín, wọ́n máa sú yín débi pé, why did you have to curse somebody's child for them to curse me? Nígbà tí nǹkan ò bá dán mọ́rán mọ́, àwọn yóò wá yín wọn létí pé bóyá èpè tí ìyá yín ti sẹ́ nígbà kan lọ́mọ lọ́mọ, táwọn yẹn náà wá ṣépè padà fún yín, èpè máa jà. Àtìyàn tó ṣépè, àtìyàn tí wọ́n ṣépè fún, àtàwọn tó wà lára níbi tí wọ́n ti ṣépè, èpè máa jà. Èpè dẹ̀ ní ó máa ń lọ fà. Madam Yinka TNT, ìgbà tẹ́yìn náà ti wá gbọ́rọ̀ báyìí, ṣíṣe ló yẹ kí ẹ ṣe kí ni, kí ẹ pa náà. Kò yẹ kẹ́ ẹ tún wá, ẹ̀yin náà tún wá join caucus of èpè. Kò yẹ kẹ́ ẹ join caucus of èpè. Like, seriously, nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ni pé ẹ defend by words of mouth only. Ó yẹ kẹ́ ẹ defend by words of mouth, and if that isn't enough for them, ẹ̀yin máa sọ fún wọn pé business wọn ni. Ẹ máa sọ fún wọn pé business wọn ni. But tí yẹn bá ń rotate relationship, ẹ̀yin rotate relationship like you want to keep the relationship going, then ẹ wá swear fún kádàrá tẹ̀yìn ara yín. Why? This is not a good one. This is not a good example. Òun ló jẹ́ tèmi fi jáde, in case tẹ́wọ̀n ẹlòmíì bá fẹ́ copy. I pray pé wọ́n máa gbọ́ ọ̀rọ̀ tẹ́ ta sọ. Abiyamọ ẹ̀ ṣépè. Abiyamọ tó fẹ́ jèrè ọmọ kò í ṣépè. Tí wọ́n bá ṣépè fún ọmọ rẹ, wàá rè ni, wàá rí ní gbangba pé kí èpè padà lọ sórí elépè. Like, ọmọ innocent, ọmọ innocent, why will you curse? Ó yẹ kí wọ́n sue yín. Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ibi tẹ́ wà tẹ́tí ń ṣépè yẹn, ó yẹ kí wọ́n sue yín ni. Yes, ó yẹ kí wọ́n sue yín ni, pípé kí ni ẹ̀ ń dojú ti gbogbo community tẹ́ wà gan. Ẹ̀ ń dojú ti obìnrin, ẹ̀ ń dojú ti obìnrin, ẹ̀ ń dojú ti obìnrin, ẹ̀ ń dojú ti obìnrin. Ẹ̀yin nìkan kọ́ ni èdè tó wà lórí social media bẹ́ẹ̀. Èdè Yorùbá yìí, ẹ̀yin nìkan pẹ̀lú èpè, pẹ̀lú èébú, pẹ̀lú ìjà, ẹ̀ ń dojú ti àwọn èèyàn. Ẹ bá fẹ́ ṣépè, ẹ ṣépè fúnra yín, ẹ ṣépè fúnra yín, ẹ ṣépè fúnra yín. Ẹ yọ tàwọn ọmọ tó mọ̀ kankan, àwọn ọmọ tó nẹ́sẹ̀ lọ́rùn, àwọn ọmọ tó nẹ́sẹ̀ lọ́rùn, ẹ yọ tí wọ́n kalẹ̀ lẹ̀. Ẹ má ṣépè fáwọn ọmọ yẹn, ẹ má ṣépè fáwọn ọmọ yẹn, ẹ má ṣépè fáwọn ọmọ yẹn. Ẹ ṣépè fúnra yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣépè fáwọn ọmọ yẹn, ẹ ń dojú ti ọjọ́ ọ̀kúnlẹ̀ ni. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí àwọn ọmọ yẹn, ẹ ní ṣépè. Madam Yinka TNT, Madam Yinka TNT, ẹ má jẹ́ kí wọ́n da epo sí aṣọ àlà yín dà. Ẹ ní láti ṣépè. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Ẹ yé disgrace obìnrin mọ́. Ẹ yé disgrace, ẹ̀yin obìnrin elépè, ẹ yé disgrace obìnrin mọ́. Ẹ yé disgrace ọjọ́ ọ̀kúnlẹ̀, ọjọ́ ọ̀kúnlẹ̀ tó yẹ kó wà valuable. Ẹ̀ ń useless ẹ̀, ẹ̀ ń useless ẹ̀, ẹ̀ ń useless ẹ̀. Kí ló dé? Ẹ̀yin nìkan lè wà lórí social media. Most of your counterparts, other languages, they are motivational speaker. Why are you people doing this? Why? Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ bára yín sọ̀rọ̀. Èèyàn kankan ò ní bẹ̀ yín mọ́. Wọ́n bẹ̀ yín gbá, wọ́n bẹ̀ yín láwo. Ẹ wá mú ayé àwọn ọmọ yín, ẹ fẹ́ sọ di rádaràda pẹ̀lú èpè. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, torí pé kí ni? Ẹ máa dàgbà, ẹ máa darúgbó. Níbi tó ní sí action mọ́, àwọn ọmọ yìí ló máa kù wá. Tó bá jẹ́ wípé ẹ ti wá sọ ayé wọn dédédédé ńkọ́ láti sìn yìí lọ, báwo lẹ ṣe fẹ́ repair rẹ̀ mọ́? This is On Point by Two, using my words for others. Bye for now.